الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحوها وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد. Ṣáájú ká tó wọ inú kútùbà wa lónìí, wọ́n yá wa tẹ́ jókòó lẹ́lẹ́ ń ta yẹn, mo rọ̀ wá nítorí tọ́lọ́run, ẹja wọ inú mọ́sálásí. Gbogbo òkè yẹn ni wọ́n ti tún ṣe fún àǹfààní wa. Ẹjẹ́ àgòkè ká lọ lóbẹ̀, ẹjẹ́ àlùsàlẹ̀ bísàlẹ̀ bá kún, ẹjẹ́ àbọ̀ sókè. Wọ́n ti tún àwọn spíkà tó wà lókè àti ìsàlẹ̀ yẹn ṣe tí ẹ máa máa gbọ́ wa gàràgà. Sọ ẹ lọ́bẹ̀, ẹ kúrò ní ìta. Ọlọ́run má ṣe wá san ilé sàn olóore. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Atọ́rọ àlékún kí á ti gẹ̀ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam. Níbi tí a bá túbà wá dé ní ìjẹ́jọ́, à ń ṣàlàyé fún wa nípa ahkamul udhiya, àwọn ọ̀dájọ́ tó ní í ṣe pẹ̀lú ẹran ọdún, àwọn òfin tó ní í ṣe pẹ̀lú ọdún léyá, pàtàkì jùlọ ẹran tá ń pa, àwọn tá ń ṣàlàyé fún wa nìyẹn. Àwa ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún wa àwọn májẹ̀mú ẹran pípa, májẹ̀mú ẹran pípa. A ti ṣàlàyé méjì fún wa nínú àwọn májẹ̀mú tí ó wà. À ń tẹ̀síwájú léni lórí ẹlẹ́ẹ̀kẹta. Orí ẹlẹ́ẹ̀kẹta tá a ti dúró níjẹ̀ẹ́jọ́, òun ni Ànábì sallallahu alaihi wasallam ó ń júwe àwọn ẹran mẹ́rin kan fún wa tá a gbọ́dọ̀ fi wọ́n paléyá. Àwọn ẹran mẹ́rin tá a gbọ́dọ̀ fi wọ́n paléyá. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, al-awra'u al-bayyinu 'awruha. Alákọ̀ọ́kọ́ ni ẹran tó ṣe wípé ó fọ́ lójú. Bàbá ìlójú kan ló fọ́ ni o, bàbá ìlójú méjèèjì ni, a gbọ́dọ̀ fi paléyá. Má wàá sọ pé mo fọ́lọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fọ́lọ́ ń gbà bẹ́ẹ̀. Ìwọ náà ni wọ́n bá fún ẹ ní nǹkan tí ò dáa, kó ò ní gbà, kò ní tẹ́ lọ́rùn. Kéèyàn mú aṣọ tó ti gbó nísìnyí wá nígbà kó wọ lọ yídì, bó ṣe wù kó nífẹ̀ẹ́ nìyẹn tó, ẹ̀mí ò ní ṣàdúrà fún. Aṣọ tó ti gbó, tó ti ya léjìká, tó ti tú lábẹ́ ìsàlẹ̀, wọ́n wá fún ẹ pé kó wọ lọ yídì. Bí inú tiẹ̀ náà ṣe ní dùn nígbà tí wọ́n bá fún ẹ ní tí ò dáa, bẹ́ẹ̀ náà nínú Ọlọ́run náà ní dùn. Ó fẹ́ fi ẹran ṣe ìbádà fọlọ́run, ó wá jẹ́ ẹran tí ojú Ẹ ti fọ́, ẹ̀mọ́ kẹ́lé èèyàn lọ́wọ́. Mo bá kẹ́lé èèyàn lọ́wọ́ tó gbé lọlé, tóun bá ṣàṣìṣe tó fi irú ẹran bẹ́ẹ̀ sí lọ, ìwọ ló lẹ́ṣẹ̀, torí pé ìwọ ló kẹ́lé lọ́wọ́. Ẹlòmíì ò dẹran afọ́jú mọ̀, ẹran tó fọ́ lójú, ẹlòmíì ò dá mọ̀. Nígbà táwọn èèyàn kò ní sọ pé òun ò ríran, ó ríran tẹ́lẹ̀ náà ṣe pé wọ́n ló fà á kí láti pé yóò mọ̀nà lé fún rẹ̀. Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ta ẹran, gbogbo ẹran tẹ́ ẹ bá ti rí kó fọ́ lójú, ẹ má ta fún yàn. Ìwọ tó bá sì dẹran afọ́jú mọ̀, ìwọ náà má rà. Kó má sọ pé owó rẹ̀ lẹ́ẹ̀sì ó wá fi sí lọ́hùn, Ọlọ́run ò ní gbà. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, al-maridatu al-bayyinu maraduha, ẹran tó ń ṣàárẹ̀ tó sì clear sí ẹbí aláàárẹ̀ ẹran ni. Ẹran tó rí tí ṣáà ń tó ṣáà ń yàgbẹ́, tí ó kàn ṣáà ń táwọn nǹkan oríṣiríṣi jáde mú ẹ̀, tó ń jáde jẹ́jẹ́ jáde létí ẹ̀, tó oríṣiríṣi nǹkan ṣe, tó ti wáyé ní ẹran tó ti rù hàn tó ti rù gan, tí ó fẹ́ sẹ́ran lára ẹ̀ mọ́, tí wọ́n ara ẹ̀ gan tó ti ń gbọ̀n dànù. Gbogbo orú àwọn ẹran bẹ́ẹ̀ kò gbọdọ̀ fún wọn paléyá. Al-maridatu al-bayyinu maraduha, ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, al-arjahu al-bayyinu dal'uha, ẹran tó ṣe wípé ó ti di arọ ẹran, ẹsẹ̀ ti rọ́, àbótí ẹ̀ ti kán, bóyá ẹsẹ̀ ti kán kó bẹ́ẹ̀ ni o, àbí ó rọ́, ó wá ń rìn lẹ́gbẹ̀ẹ́lẹ́gbẹ̀ẹ́, kò lè rìn straight. Irú ẹran bẹ́ẹ̀ ó ti ní ààyè, ó ti lábàwọ́n, ó ti lálébù, àgbọ̀dọ̀ fi irú ẹran bẹ́ẹ̀, àgbọ̀dọ̀ fi sí lọ. Wal-kasiratu allati la tunqa. Bẹ́ẹ̀ náà ni ẹran tó ṣe wípé tẹ̀ẹ̀kan yẹn bá sọ òun tiẹ̀ ó ti wọ́, ó ti wọ́, ó ti darọ, ó ń wọ́dì. Ẹlẹ́kẹ̀ẹ́rin yìí, al-maksuratu rijl, eléyìí tó ṣe pé ẹsẹ̀ ti gé kú bẹ̀ yányán, àgbọ̀dọ̀ fi irú ẹran bẹ́ẹ̀, àgbọ̀dọ̀ fi wọ́n paléyà. Àlàyé ó wà fún gbogbo àwa tá a fẹ́ ra ẹran, a gbọ́dọ̀ wo ẹran yẹn dáadáa ká rí wípé kò ní àlékún kankan lára. Àlàyé ó wà fún gbogbo àwa mùsùlùmí tá ń ta ẹran, a gbọ́dọ̀ wo ẹran yẹn dáadáa ká rí pé ó bọ́ra kọ́sẹ̀ kúrò níbi àwọn àlékún tá a kà kalẹ̀ ṣáájú ká tó ta irú ẹran bẹ́ẹ̀. Lẹ́yìn wá gbà náà, eléyìí tí mo fẹ́ wí ó wà fáwa tá ń ta ẹran, àwa tá ń ta ẹran eléyìí wà fún. Ọ̀pọ̀lọpọ̀ àwa táwọn ń ra ẹran, àwa lè má lè mọ eléyìí. Ó ṣeé ṣe ká láwọn tí wọ́n nímọ̀ ń pa inú wa ò, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa là nímọ̀ ń pa ẹ̀. Pàtàkì jùlọ, èmi tó bí dúró wájú yìí, èmi ò nímọ̀ ń pa ẹ̀. Kí ni nǹkan ọ̀hún? Ẹran tá a fẹ́ fi paléyá ó lọ́jọ́ orí tó gbọ́dọ̀ tó ká tó fi paléyá. Ẹran àgbò, ẹran ògúnfe, òrúkọ, àgùntàn, ewúrẹ́, gbogbo àwọn ẹran tí wọ́n wà ní kíláàsì yẹn, ó kéré tán wọ́n gbọ́dọ̀ pé ọmọ ọdún kan kan tó wọlé yá. Wọ́n gbọ́dọ̀ pé ọmọ ọdún kan kí wọ́n tó wọlé yá. Èyí tó bá dín lọ́mọ ọdún kan kò wọlé yá, kò wọlé yá. Ẹ wá wo tá a wí nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwa yìí làwọn ò dẹ́ran ọmọ ọdún kan mọ̀. Ẹlòmíì ó bá rẹ́ran oṣù 6 ní ìsinmi, tó o bá ní bó ṣe tó, ó ti tóbi lójú tiẹ̀. Ẹ bá sì rẹ́ran míì, ó lè kéré lójú. Àwọn òbí àkúrò ẹran wọn ó ṣe wá kéré tó báyìí. Meanwhile, ẹran tó ń sọ fún kéré yẹn ó lè ti tọ́dún 2. Ṣe mọ̀ pé bí èèyàn náà ni? Ẹ̀rẹ́ lòmíì àbí bí adìẹ gbólóbà tó bá yọ náà gbọ́dọ̀ gbà ó ṣe á rí jàgìlà jàgìlà bá àbí bí adìẹ ẹlẹ́kọ̀ọ́, ó lè mọ́jọ ọdún 6 lọ. Ẹ̀ wá rẹ́ lòmíì, á wá ara mọ́lẹ̀ ọ̀gá, ó ṣe á rí báyìí. Ọmọ ìwájú wá ta lọ́mọ. Kódà ìdí ẹ̀lú lọ ṣe súnà àkọ́bí ẹ̀ ọ̀nà lọ́mọ yìí. Báwọn ṣe máa rí nù, ó ṣe ń ṣe bó ṣe máa rí nù ọ̀ràn wọn ni àbí bó ṣe gbọ́dọ̀ ló dà bẹ́ẹ̀. Ṣe mọ̀ wípé wà bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bó ṣe wà léèyàn yẹn náà ló wà nínú àwọn dábà tọ́lọ̀mbà lè ọlá ńlá. Ojú ò ṣe é mọ̀, ìmọ̀ kan ní táwọn tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n máa mọ̀. Kódà ẹni tó bá jẹ́ni tó ń ta ẹran tí ò wá nímọ̀ nípa bá a ṣe ń mọ ọjọ́ orí ẹran, kò mọṣẹ́, kò mọṣẹ́, kò kọ́ṣẹ́ pé ó gbọ́dọ̀ mọ̀ dáadáa. Torí bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ta ẹran fún wa, ẹ make sure báwọn ẹran yẹn ó tó ọjọ́ orí tá a wí kẹ́ ẹ tó tà fún wa.
Báwa bá ṣe rà lọ́dọ̀ yín nítorí báwa ọmọ ìwọ nu Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ẹran màálù tá a láǹfààní káwa méje ká parapọ̀, táwa méjèèjì bá jọra ẹyọ kan, gbogbo alágbàládà bá palẹ̀ apípa palẹ̀ ajáde pé iléyà ti rọrùn àti pa ẹ̀yin méje ẹ̀kọ́ kúra yín jọ ni. Bẹ́ẹ̀ méje bá kúra yín jọ ń sì tẹ́ ẹ dá 20,000 naira, 140 nìyẹn. Ẹ lè rí màálù 140, ẹ lè rí màálù kan 140 báyìí lẹ́bàá rà lẹ́yìn méjèèjì ẹ kàn pín lọ́gbọ́ ọgbà ni ẹ̀yin méjèèjì lẹ́gbàá dáadáa bá ẹ paléyà. Ẹ bá kó ní 140, ó kéré pọ̀, ẹ lè dá ní 50,000, ẹ̀yin méje 350 nìyẹn. Ẹ bá ra màálù 350, á ṣe dèdè irú eléyìí tí mo fún bàbá ṣọ̀wọ́, tí bàbá ṣọ̀wọ́ ní kí n mú wá nígbà tí mo fẹ́ dìde mọ́ mọ́ fún bàbá ṣọ̀wọ́. Ọlọ́run ṣàgbà wá pé bàbá ṣọ̀wọ́, bàbá ṣọ̀wọ́ ó gbádùn ní ikú láyé. Ọlọ́run yóò gbádùn láti jẹ́ náà jù bẹ́ẹ̀ lọ. Ká ní bàbá pẹ́ láyé nínú ìṣe ni mo wá sọ bẹ́ẹ̀. Bàbá rẹ̀ ní pé nonsense, ọba mi láàfin, ọba mi láàfin. Ọlọ́run ṣàbà àforíjì bàbá ṣọ̀wọ́. Ọlọ́run bá wa ṣe wọ́n lọ́mọ àlùjọ náà, Ọlọ́run bá ṣe wọ́n lọ́mọ náà. Bá a ṣe wí, Ọlọ́run bá wa fi ìkẹ́kọ̀ọ́ kẹ́ wọn. Ọlá màálù 350 lẹ́yìn méje pé àà ẹ̀ṣọ́ ọdún tó ẹ wá rí màálù ó kéré tán pátá kó tó wọlé yá yóò ti tọ́ méjì. Torí bẹ́ẹ̀, ẹ̀yin bẹ́ẹ̀ ń tẹran fún wa, ẹ mọ̀rú ẹran tẹ́ ẹ bẹ́ẹ̀ tà fún wa, ẹ má tẹ ẹran tí ò wọlé yá fún wa. Báwa bá ṣíra tẹ́yìn tà fún wa pẹ̀lú ìrújú, Ọlọ́run ní í ṣì gbà ó. Ọlọ́run lè máa gbà lọ́wọ́ àwa níjọsìn nítorí pé àní mọ̀ pa ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ tà fún wa tẹ́ ẹ sì mọ̀ pé tẹ́ ẹ ṣe ó dáa, ó kù yàn kọ́ lọ. Ẹlẹ́kẹ̀ẹ́ta, ràkúnmí òun náà wọlé yá. Ṣùgbọ́n ràkúnmí tó wọlé yá ó kéré tán á ti pọ́ ọmọ ọdún 5 kó tó wọlé yá. Ràkúnmí ọmọ ọdún 5 ló wọlé yá nínú ìlànà ẹ̀sìn wa. Ẹ wá wo ràkúnmí náà, ẹnìkan lè dápa, ẹni méjì, ẹni mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje. Aládìsí tó lálàáfíà tó sọ pé èèyàn méje náà lè pa ràkúnmí kan gẹ́gẹ́ bí màálù. Àsìrádìsí tó lálàáfíà tó sọ wípé èèyàn mẹ́sàn-án ó lè pa ràkúnmí ẹyọ kan. Àdìsí méjèèjì ló lálàáfíà. Ṣùgbọ́n eléyìí tí ó gbajúmọ̀ jù dáadáa òun ni kó jẹ́ èèyàn méje. Ṣùgbọ́n ẹ̀yin mẹ́sàn-án náà bá wá kóra yín jọ, tẹ́ ẹ ra ràkúnmí ẹyọ kan, tẹ́ ẹ pín sọ́nà mẹ́sàn-án, gbogbo ẹ̀yin mẹ́sẹ̀ẹ̀sán lẹ́dẹ̀ẹ́ni tó paléyà. Ẹ wá fẹ́ gbọ́ òdodo kan, àtàwa méje tá a kóra wa jọ tá a ra màálù kan tá a pín tá a fi paléyà, àtàwa mẹ́sàn-án tá a kóra wa jọ tá a ra ràkúnmí kan láti fi paléyà, àtẹni tó ra odidi àgbò kan tó rà ní 500,000 naira, gbogbo wa lájọ gba ládàá pa paléyà tí ládàá tẹnìkan ní tẹnìkan lọ. Èyí tó máa sọ yàtọ̀ nínú ládàá wa òun là níyàn tí kálukú wa tá a fi pa. Táyà níyàn tí ẹ jẹ́ torí ìtọ́lọ́run. Ó tán báyìí náà bá wá ṣe dáa tó ní ládàá wa ṣe tó. Má wàá rí rẹ rí pé àwa pín màálù òun ràgbò ó wá ní ládàá gbọ́dọ̀ rárá o, rárá o, àníyàn tí wọ́n fi pa tiẹ̀ òun ni kò yẹ wò. Lẹ́yìn eléyìí, nínú tó pàtàkì tá a gbọ́dọ̀ gbọ́yé òun ni wípé ṣé ẹ rí ẹran léyà tá à ń pa, ó lásìkò tá a máa ń pa, ó lásìkò. Èèyàn ò ní rẹran léyà nísìnyí kó wá ní kí n paálẹ̀, kó wá paálẹ̀ ẹ̀kọ́ nù fíríjì kó wá wà bẹ́ẹ̀, ó ní ládàá léyà o. Wàá kàn gbá ládàá pé o fún àwọn èèyàn ní sọ́dápọ̀, torí iṣẹ́ rẹ náà ni ó ṣe ìtàrámù miskin, ó fáwọn aláìní ló ń jẹ wàá gba ládàá ẹ̀. Ṣùgbọ́n ládàá léyà ò ní ní sẹ́wọ̀n pé ó túbà ti di èrè mo ti ṣàlàyé ládàá tó wà ní kápá léyà fún wa. Àwa tá a bá sí bí ẹja lọ pé ó túbà yẹn dáadáa kó o lè mọ bó ṣe pàtàkì tó fún ẹ láti pa iléyà. Ṣàrí tá a bá fẹ́ pa iléyà, a máa ń pa ẹran ọdún wa lẹ́yìn tá a bá dé láti Eid lọ́jọ́ ọdún àtàwọn ọjọ́ tí mo sọ fún wa ń yè ló pa afẹ́ máa ń ṣọdún. Yawmun nahar, Yawm adha wa ayyamu tashrik. Àwọn ọjọ́ wọ̀nyẹn la fi máa ń ṣọdún. Mo dẹ̀ ti sọ ọ̀nà méjì táwọn àbá pín sí lórí àwọn ọjọ́ yẹn fún wa. Mo sọ fún wa wípé ọjọ́ ọdún ló bá dúró, ayyamu tashrik ọjọ́ mẹ́ta tó tẹ̀lé ọdún. Pòsíṣàn àwọn àfáà kan nìyẹn, ìyẹn túmọ̀ sí pé ọjọ́ mẹ́rin la lè fi pa ẹran. Pòsíṣàn àwọn àfáà míì, wọ́n lọ́jọ́ ọdún yẹn náà, ìjọ yẹn náà ni ayyamu tashrik ti bẹ̀rẹ̀. Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, àwọn gbà pé ọjọ́ mẹ́ta òun la fi máa ń pẹran. Wọ́n rò pé ti yé, kò sí ìtò múnú méjèèjì tí ò lálàáfíà torí báwọn àfáà méjèèjì ni wọ́n lẹ́rìí tẹ́lẹ̀ wọ́n sì dá. Ní táwọn àfáà yìí fi yàtọ̀ sáwọn wọn ni pé àwọn kì í gbé ìdájọ́ kalẹ̀ àfi pẹ̀lú ẹ̀rí àti ìmánì wọn ìfìfẹ́ ẹnu dájọ́. Ṣùgbọ́n àwa nísìnyí, àwa tá a bá fẹ́ dájọ́ pé ìdájọ́ ni mo fẹ́ gbé kalẹ̀, ṣé àlejò ló wà ìfọ́, ṣé mi wá ní ṣẹ̀wọ̀n àwa bẹ́ẹ̀ yẹ. Bàbá mi ṣé àlejò kí wọ́n á dájọ́ nísìnyí tó sì jẹ́ wọn ni wọ́n wà bẹ́ẹ̀. Tó ń bá wá dájọ́ yẹn tó tó fi bọ̀ wọn. Bàbá náà wá ní ọmọ dáadáa. Ṣùgbọ́n mọ̀ pé ṣé àlejò sọ pé ọmọ dáadáa wá ní àyè sọmọ dáadáa. Ó sì wá ní wọ́n dájọ́ ẹ̀sìn náà torí pé olódodo ni àwọn. Ní tí mo sọ in essence ni wípé àwọn tànà wọn kì í máa ń fìfẹ́ ẹnu dájọ́. Tó bá rí pé opinion pé méjì lórí ọ̀rọ̀ kan, má wàá rí àbá kan bí aláìda, àníyàn tí wọ́n dá níjọ́ tó ń dájọ́ yìí. Mo rò pé tí báyìí ní sìn. Now, àwọn ọjọ́ yẹn la fi máa ń pa ẹran. Bàbá bá pẹran wa náà, a ti gbọ́dọ̀ darí dé láti yídì. A ti kírun tán, wọ́n ti pẹran yídì, wọ́n ti nà bí ókè, wọ́n ti rọ́bẹ̀ tí wọ́n ní Allahu Akbar. Wà wá lọ ní lọ pẹran tiẹ̀, wà á ti darí dé. Ó gbọ́dọ̀ pẹran láì tí ì darí yídì. Wọ́n rò pé tí báyìí nísìnyí. Sọ gbogbo ẹran tá a bá pa ká tó darí yídì, a kàn pẹran jẹ lásán ni o. Àgbàládà bá a ṣe sàárà, ṣùgbọ́n ànígbàládà ìbáàdà ìléyà. Ẹ̀yà ìmọ̀ dáadáa. Ṣé wàá rí nínú àwọn tá a máa ń sábà kó sí nǹkan yẹn, òun làwọn tá a máa ń pa màálù. Àdìgbò ẹ̀pálẹ̀ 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 ẹ̀já pé táàpì ká tó lọ yídì, àwọn bí ó ti pa tiwọn ló kọ̀la. Ẹ̀ ń pẹran jẹ ní o, ẹ̀ ní ládàá ìléyà o. Sọ gbogbo ẹran tá a bá fẹ́ fi ṣe ìbáàdà ìléyà pátá, a gbọ́dọ̀ darí dé láti Eid. Now, lẹ́yìn ilé, àwọn nǹkan wo là ń fẹ́ ká ṣe? Ṣé ẹ rí ẹran ní yàtà ń pa? In tó dáa jù, òun ni kó ṣe pé ìwọ tó ra ẹran ẹ náà ni kó pa fún ẹ. Ló dáa jù, ló bá sún náà lójú. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú àdíìsì Anas bin Malik radiyallahu ta'ala anhu, wọ́n ní dọ́wà nàbíyù bikabshayni amlahayni aqranayni dhabahuma biyadihi wasamma wa kabbara. Wọ́n láti nàbí sallallahu alaihi wasallam, ó jẹ́ ní tó máa ń pa ẹran méjì, ṣàlàyé yẹn fún wa níjẹ̀ ẹjọ́. Wọ́n lánàbì dhabahuma, àwọn ẹran méjèèjì yìí, ó máa ń pa wọ́n biyadihi pẹ̀lú ọwọ́ ara ẹ̀. Mo rò pé ti yé ń sìn. Wàsàmà á sọ pé bisimilahi wàkàbàrọ̀ wàlláhu akbar. Bisimilahi wàlláhu akbar. Ànábì ó sì pa nǹkan fún rẹ̀. Èyí tó dáa jù ní kó ra ẹran kó pa fún rẹ̀. Náà kò sì ní kéwù kan rẹ́rẹ́rẹ́. Kéwù téèyàn máa bẹ̀rẹ̀ lé kéwù jọ kan ní láti ṣe wòlímọ̀ jọ kan náà kò lè tó bẹ́ẹ̀. Ẹ sọ pé bisimilah wallahu akbar. Ẹgbẹ́ mo ṣe bí dáadáa o. Mi sọ pé bisimilahi Allahu akbar bẹ́ẹ̀ kọ́ o. Wá wà láàárín ẹ̀ka ẹ̀fíìsì ló pé o. Bisimilahi wallahu akbar. Ẹ̀yìn bẹ́ẹ̀. Ẹ lè ṣiṣẹ́ lápá tí ọ̀bá yìí. Ẹ ti lè ṣiṣẹ́ lápá tí ọ̀. Ẹ lọ máa pẹ́ lọ́ra yìí. Ṣé pé ẹ̀bẹ̀rẹ̀ ní kéwú lónìí kí lẹ ti ṣe? Ẹ ṣe wòlímọ̀. Ọlọ́run sì wá kẹ́yìn àáfàá ní kò béèrè owó wòlímọ̀. Tí ìbá ṣe bẹ́ẹ̀, ẹ wá dúró owó tó lórí ọ̀gá gbà lónìí ládùúgbò kéwú tí mo kọ́ yìí. Alhamdulillah, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run wá tó wí yí kéwú. Àkúrà nígbà tí mo wí, lẹ́yìn bá fi ń wí kéwú jáde lẹ́nu tí wọ́n ṣe àlejò dáhùn. Ṣe mọ̀ pé tí wọ́n ṣe ń dáhùn, ṣe mọ̀ pé Ọlọ́run ti kẹ́ èèyàn nìyẹn. So mo gba alága fún mo ṣe àlejò ní bisimilahi wallahu akbar. Ọlọ́run ṣe àlejò sí àwọn náà wọ́n kọ́ wa, Ọlọ́run jẹ́ àríwọ̀n pẹ́. Náà, ní tí mo.
Ẹ̀rí nígbà tí ìwà wà, èèyàn lè má mẹ́ran pa. Èèyàn lè má mẹ́ran pa. Ẹnì kan bèrè kan lọ́wọ́ mi sẹ́ńtì pé sóbìnrin náà lè pẹ̀ràn? Tó bá mẹ́ran pa, ó lè pẹ̀ràn, kò léèwọ̀ kankan rárá. Àdéhùn tó sì lálàáfíà wà lórí ẹ̀. Èrò sí ń bẹ̀ kóbìnrin pa ẹran tí ó bá ṣe kí ni o tó máa pa. Kódà nínú ilé mi, ìyàwó ilé ní máa pa jẹ, ọkùnrin sì máa sábà jẹ. Ọkọ máa sábà jẹ. Ẹ bá wa pa jẹ pàkínní pàkínní. Àní ẹ bá wa pa pàkínní pàkínní. Ẹ sì rí ìyàwó, á sì mọ́ bẹ́ẹ̀, á sì pa jẹ. Ẹ wá wo ọkùnrin ọ̀dẹ́ tó pa jẹ tì, òun ní ẹ̀ máa sọ pé tìbí ìkíni ni ẹ bá mú èmi nǹkan tó ti wáyé. Kò sì lè jáde ẹ pa. Ìyàwó rẹ̀ náà ò gbé ẹ sáà jẹ sórí bíi tèmi. Ẹ bá jẹ pàjù sílẹ̀ gbọ̀ngbọ̀n bí ẹyẹ lè ṣùgbọ́n náà. Ọlọ́mọṣẹ́ àìkú ti wà. Ní tí mò ń sọ in essence, obìnrin náà lè pa ẹran tí ó bá mọ̀ pa. Ṣe rí ẹni tí ò bá mọ ẹran pa, ẹni tó máa pa ó bá pa. Nínú súnà, tẹ́ni tí ó fẹ́ bá pa yẹn bá dúró nínú tó dáa ni kó dúró ti ẹni tó ń pẹran yẹn lásìkò tí wọ́n ń pa ẹran yẹn lọ́wọ́, ó dáa púpọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nítorí pé Fátímà ọmọ ànábì kò mọ ẹran pa. Àdíìsì tó fẹsẹ̀ rinlẹ̀ ní obìnrin lè ṣe kí ni o, obìnrin lè pẹran. Kò mọ ẹran pa. Ànábì sallallahu sọ wípé ya Fátímà, ìwọ Fátímà, kùmí fáṣàbí udhiyatak. Dìde dúró lẹ́gbẹ̀ẹ́ ẹni tó ń bẹ́ pẹran ẹ kó jẹ́rìí ẹran ẹ̀ tí wọ́n ń pa. Fa innahu yughfaru laki inda awwal qatratin min damiha. Torí pé gbogbo ìgbà tí ẹni tó bá bẹ́ẹ̀ pẹ́ bá ti lè gbé ọ̀bẹ sí ẹran lọ́rùn báyìí, ẹ̀jẹ̀ àkọ́kọ́ tó bá kọ́kọ́ kán lẹ̀, ó ń fẹ́ kán lẹ̀ báyìí, lọ́lọ́run bá lè kí ọlá máa fi gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe á máa forí ẹ̀jẹ̀ yẹn nígbà tó bá dúró tì í. Ẹ wò dáadáa tó wà ní àpẹẹrẹ ilé ìkànnì tó bọ̀ yìí. Ó dúró ti ẹni tí ń pẹran ẹ̀ báyìí. Ó wá gbọ́dọ̀ ẹ lọ́rùn bí ẹ̀jẹ̀ yẹn ṣe ń kán lẹ̀ lọ́rùn ẹ̀ báyìí ní àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n náà ṣe lọ́rùn lọ́wọ́ bá ń fọ́ dànù, ló ń fọ́ dànù, ló ń fọ́ dànù. Wá wá lúru bí ẹ̀ṣẹ̀ tiẹ̀ ṣe tó. Ó wá pẹran léyà. Just wo ọ̀nà kan tó simple láti rá foríjì níbi ẹ̀ṣẹ̀ láti má bèjú fún wa sallallahu alaihi wasallam. Ọ̀nà kan tó simple kọ̀rẹ́ ẹran léyà máa kò sì rá foríjì. Meanwhile, ó tún máa jẹ́ ní ẹran yẹn o. Ṣé yẹ kó o jẹ́ nú ẹ̀ ládùúgbò ẹ̀ṣẹ̀? Ṣé àpapọ̀ yẹ kó o jẹ ọ̀rẹ́ mi pé tó ẹ̀ṣẹ̀ nígbọ̀n mi jẹ́ nú ẹ̀, Ọlọ́run tó ní kó o jẹ́ ń bẹ̀. Ẹ wọ ẹ̀sìn wa bó ṣe rọrùn tó. Ẹ̀sìn wa yìí dáa pọ̀. Gbogbo tí ó ṣẹlẹ̀ sí wa káàkiri ní ṣe Islam mọ́, ọlọ́mọdé àríwá kan. Torí bẹ́ẹ̀, Ànábì sọ̀sọ́lá sọ fún wa wípé kí á yí kí ìyàwó Fátímà kó dúró ń bẹ̀. Ó nítorí pé fa innahu yughfaru laki inda awwal qatratin min damiha kulla dhanbin amiltihi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ bó ṣe wù kó pọ̀ tó, bẹ́ẹ̀ yẹn ṣe ń kán lẹ̀ lára ẹran yẹn, Ọlọ́run bá máa forí àwọn ẹ̀ṣẹ̀ yẹn jì yẹn. Ẹ wá wò, ẹni tó pa àgbò àtàwọn méjì tá a pa màálù, ta lè jẹ ẹran tí ẹ pọ̀ jù? Ẹnìkan ó dára àgbò, àwa méjì kóra wa jọ apá màálù, ta lè jẹ ẹran tí ẹ pọ̀ jù? Ẹ Allahu Akbar. Àwọn ẹ̀jẹ̀ tó bá jẹ́ lára màálù, báwa méjèèjì bá wá pín ẹ̀jẹ̀ yẹn, ṣé kò fẹ́ẹ̀ ní ju ẹni tó pa àgbò kan lọ? Lálágbò fi lè ṣàkọ sábàtà fẹ́ dáwọ́ra màálù. Èyí tó pàtàkì ń bẹ̀, òun ní kí ni o? Àníyàn wa. Àníyàn wa bá ṣe já tó, ládàá wa tá a gbà ní òfin tó. Ṣẹ́rí ẹran léyà wa tá a fẹ́ pa, bá a bá fẹ́ pa, a gbọ́dọ̀ pọ́n ọ̀bẹ wa kó mú dáadáa. Ẹ̀ṣẹ̀ gidi ni tí kìí ṣẹ̀ṣẹ̀ kékeré. Ká gbé ẹran lẹ̀, ká wá mú ọ̀bẹ, ká máa wá yàn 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 yàn. Kò dáa. Ọlọ́run mọ́ṣẹ́ ìṣọ́ ìjọ mẹ́jọ lọ. Ìjọ mẹ́jọ Ni mo fẹ́ sọ ìtàn díẹ̀ fún wa. Èmi ò kí máa ń sábà sọ̀tàn torí pé mi ò mọ ìtàn sọ. Òun ló fà á gbogbo òwe ìtàn tí mo kà láyé nípa àtàn Ògbómọ̀ṣọ́ kò yé mi sí. Mo rò bó ti yé. Ṣùgbọ́n mo mọ ìtàn ẹyọ kan tó dájú lójú gan-an nínú ìlú lójú. Òun nìkan jẹ́ láàárín wọn gan-an wọn mọ ẹ dáadáa. Mọ́tẹ́ bá wí kí n bẹ̀rẹ̀ sí ní pa ìtàn bí èmi ṣe kí n máa pàtàn pàkó yìí, èmi lè fi máa pàkó yìí. Ṣùgbọ́n àwọn ilé wa ìlú ìlú lójú. Ṣùgbọ́n tó bá di jọ́ mẹ́jọ, ìtàn ni mo fẹ́ sọ lórí mímbà yìí. Ẹ lè ní àgbọ́yé ilé dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ògbọ́n tá à ń pè ní ọdún iléyá níbi ìtàn ìyẹn la fẹ́ ṣe jọ́ mẹ́jọ. Ìwádìí tó tàn yẹn náà máa di torí pé ìtàn yẹn kọ́ ló wà important. Èyí tó wà important ni ẹ̀kọ́ tí ìtàn yẹn fẹ́ kọ́ wa. Èyí tí mo fẹ́ mú jáde níbẹ̀ ní tí mo fi rí báàsì. Ṣé ẹ rí ọ̀bẹ tó o mú dání? Tọ́bẹ̀ yìí ò bá mú kó lè gé ẹran yẹn lẹ́ẹ̀kan náà. Ẹ̀ṣẹ̀ ni. Ìwọ náà kúkú mọ̀ pé Ismail Ibrahim mú dání lọ́kàn ní àná tó ń lọ. Tó bá ṣe pé Ismail yẹn náà ló fẹ́ pa, ṣó gbọ́dọ̀ mọ́bẹ tí òkú dání kọ́ máa wá ìwọ̀n kọ́ máa ìwọ̀n kọ́ máa ìwọ̀n kọ́ máa ìwọ̀n kó lọ rò pé yóò rí. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká pọ́n ọ̀bẹ wa kó mú gá. Ká pọ́n ọ̀bẹ wa kó mú dáadáa. Ọ̀bẹ tá a lọ fi pẹ́ràn. Àníbọ̀ sàṣàlá sọ fún wa yìí pé ó ní inna Allah kataba al-ihsan ala kulli shay. Gbogbo nǹkan pátá lọ́lọ́run ọba sọ fún wa pé ọ̀ràn èèyàn ní ká ṣe dáadáa sí i. Ó nǹkan la gbọ́dọ̀ ṣe dáadáa sí. Ẹran bá a fẹ́ pa yẹn náà bùkátà sí dáadáa lọ́dọ̀ wa ká ṣe dáadáa sí i. Fa idha qataltum fa ahsinu al-qitla. Gbogbo ìgbà tí ẹ bá fẹ́ pa nǹkan láyé, ẹ̀rí pé ẹ pa dáadáa. Idha dhabhtum, tẹ́ ẹ bá fẹ́ dùn nǹkan, fa ahsinu dhibha, ẹ dún kínní yẹn dáadáa, wal-yuhidda shafrata, ẹ jẹ́ kí ẹnu ọ̀bẹ yín ẹ̀jẹ̀ ohun wal-yurih dhabihata, kí ẹ̀mí lè jáde pẹ̀lú rọrùn lára ẹran tẹ́ fẹ́ pa. Ẹni tí ó fẹ́ pẹran tó dáa jù ni pé òun gbọ́ bẹ̀rẹ̀ sí báyìí wọ́n wà ní ẹ̀fà sókè padà tú ó tán. Ojú bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó bá ti di 1, 2, 3, 4, ó ti ń kó nira bá ẹran yẹn. One, ẹni yẹn gbọ́dọ̀ ní apart from pé ọ̀bẹ yẹn máa mú dáadáa, ẹni yẹn náà ti ṣe kí ni o, a ní strength. Ẹ̀gẹ́ tí ń sìn, wàá gbé lọ 1, 2, ó tọ̀ asọ̀bẹ́lẹ̀ ọmọ ẹran pa ni. Tó o bá fẹ́ kọ́ bí wọ́n ṣe ń pa ẹran, bí wọ́n ṣe ń pa ẹran, tó bá jẹ́ pé ìwọ̀nba kákan pẹ̀lú nìkan láti wà nìkan lọ́la ní kí a mọ̀ ẹnì kan ní sáájú bàbá dàda ni. Àṣà rẹ̀ lè rọ Ọlọ́run jẹ́ ìjẹ́ ní ẹgbẹ́. A bàbá dàda ni Ọlọ́run kẹ́ wọ́n pọ̀. Gbogbo ẹran tẹ́ ń jẹ ló gbogbo ọ̀ṣọ́ pátá, bàbá dàda ni wọ́n ń pa. Gbogbo àwọn gbogbo ẹran káàkiri Ọlọ́run jẹ́ ẹran ẹgbẹ́. Meanwhile, ìbáàdà ni o, torí wọ́n ń gbala àwọn ni wọ́n ń jẹ́ kí ẹran jẹ́ kó jẹ́ àláàdì fáwa. Lọ́kàn wá fi balẹ̀ pẹ́ran tá à ń jẹ àláàdì. Tá a bá mẹni tó ń pẹran wa lè máa dá òtún ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹran tẹ́ ń jẹ lókùn mọ̀ṣọ́, bàbá dàda ni ti ń parí. Ẹnìkan ò pẹran tó wọn. Láhàkùnrin ìbáàdà rẹ̀ Ọlọ́run jẹ́ àrípẹ́. Tó bá wá fẹ́ kọ́ bá a ṣe ń pẹran ìwọ rí wọn. Kódà gbogbo àwọn ẹran tá a máa ń pa ní yídì, àwọn náà wọ́n ń pa. Bàbá dàda ni wọ́n pa. Ṣùgbọ́n yídì tọdún yìí, èmi lèmi ọ̀pá fúnra mi. Èmi náà mẹ́ràn pa tó kò díẹ̀ o. Ẹ ọ̀ pé mo pè yín jọ́ kan tá a jọ ń sọ̀rọ̀ ẹran yẹn pípa. Ìjọ́ tẹ bá bá mi lábàá tí ẹ má jẹ́ òye àìlẹ́nu tẹ bá bá mi kára. Tí mo ti pa bí 30 màálù kẹ́ tó dé. Ọlọ́run mọ́ṣẹ́ ìdúró ti wà. Náà ẹran wa tá a fẹ́ pa, ká pa dáadáa níta bá débẹ̀ ni ká pa dáadáa, ká sì jẹ́ kọ́pẹ́ wa kó mú ọ̀bẹ tá a fẹ́ fi pa. Ṣe rí nínú tó pàtàkì ni wípé à ń fẹ́ kẹ́ni tó fẹ́ pa ẹran yẹn, ẹni tó fẹ́ pa ẹran yẹn kó ní àníyàn torí tọlọ́run nìkan. Ìwọ ni ó ra ẹran tó fẹ́ fi ṣẹ̀sìn, ẹ̀sìn Ọlọ́run ló fẹ́ fi ṣe, kì í ṣe fáàrí. Ẹgbẹ́ àdìsí dáadáa kí n tí mò ń sọ lè yé wa. Ànábì ní mọ̀ndọ́hà tayyibata nafsihi, ẹni tó bá pa ẹran pẹ̀lú ẹ̀mí tó mọ́, Mọ̀tẹ́sífà lé ọ̀dẹ̀ ẹ̀yà tì ó sì ń ro kan wípé ẹran yẹn òun fi ń sin lọ́wọ́ ni. Ká nátìlà wọ hijaban minan nar. Ẹran yẹn náà tó ó dí ẹnu ọ̀nà náà tó bá dàbí àwọn náà tí òfin ní wọ náà. Ànábì ló sọ bẹ́ẹ̀ fún ọ. Àǹfààní pọ̀ tó bá pẹran léyà o. Ẹnì kan bí léèrè pé ṣáà lè yá owó pẹran. Kódà kó sọ fẹ́ẹ́ nìkan láàárọ̀ ìgbà ìyá lówó bí ẹ̀rẹ̀ rẹ̀ wọ́n á sọ fún pé òun kọ́ ni wúrà torí òun kọ́ lágbára mi ká ní mo lè yá ní owó rẹ̀. Wọ́n á wò pé ṣé bàbá ìmọ̀ kan gbà wà lẹ́yìn wàá gbà padà lọ́wọ́ ẹ̀ lórí pé mo yá ẹ̀. Bí ẹ̀ jẹ́ ní àjọ wa jímọ̀ ní Ọlọ́run gba ìjọsìn fún ọ. Ṣé rí èyí tí mo sọ ìyẹn sẹ́sì ni pé tọkùn ẹ bá balẹ̀ gan, tọkùn ẹ balẹ̀ gan níbi tó o ti fẹ́ rí owó tí wàá fi san owó ẹran yẹn padà yáwó rà kò léwọ̀. Wọn bá wà ní àìyáwó pẹran léyà, ìran ni o lè yáwó pẹran léyà tó o bá níbi tó o ti fẹ́ san. Gẹ́gẹ́ àpẹẹrẹ sálárì àmàlẹ́ lómi, wọ́n lè má san sálárì fún lásìkò ẹran léyà. Ọkùnrin ẹ̀ sì balẹ̀ ẹwọ́rú àwọn asùn sí wọ́n máa strike, wọ́n máa strike. Àwọn ìjọba àpapọ̀ àwọn ò fún wọn ní sálárì mọ́ báyìí. Báyìí tó bí oṣù mélòó tí wọ́n gba sálárì. Àwọn láwùtẹ́kì tí wọ́n àwọn ń gbádùn, àwọn ń gba sálárì. Mo sọ̀rọ̀, wọ́n sì tó ń sọ̀rọ̀. Ṣé ẹgbẹ́ pákàdì wá nínú? Ṣé èmi ni mo jẹ́ inú wò? Mo lẹ́ẹ̀ gbà sálárì wá, àgbà o. Ọlọ́wọ́ ṣe ìṣàánú. Mo sì sọ pé àyè máa ń sọ̀rọ̀ tí ìmọ̀ bá ń sọ̀rọ̀ ní mo fẹ́ owó ní agbára o. Lẹ́ẹ̀kan náà ní àgbà o. Ọlọ́run mọ iye sáàbù láwùtẹ́kì tó wà nínú. Ẹjẹ́ àbá mi pákàdì wá ní torí mi kọ́ ọmọdé ẹ má ṣiṣẹ́. Ẹ ṣiṣẹ́ ẹ̀fẹ́ gbowó. Níwọ̀n gbogbo jẹ́kẹ́ ẹ bá wọlé, ẹ máa gba owó yẹn padà o. Báwo lẹ́ ṣe san iṣẹ́ yẹn padà? Ẹ sì ronú. Gbogbo ọjọ́ ẹ̀ lẹ́nu iṣẹ́ yìí, ẹ máa gba owó ẹ o. Ṣé ẹ fẹ́ kó ẹ̀kọ́ yẹn sáwọn ọmọ yẹn lórí padà? Ẹ̀rù rẹ o. Èmi ò lẹ́ ṣe lọ́wọ́ o. Àkíyèsí lásán mọ́ pè mí sí. Ọlọ́run ṣàkóso kálukú wa. Ṣé rí ẹ̀rọ nígbà náà ẹ̀ ń sìn tí wọn àgbà sálárì? Náà ṣùgbọ́n kan wọ́n balẹ̀ báwọn sì máa gbà ó lè yáwó rẹ̀ rán. Meanwhile, àwọn asùn Nàìjíríà olówó ni wọ́n kò ní ìdí sálárì náà tẹ́lẹ̀, wọ́n ń gbádùn Nàìjíríà ní ṣúgà. Ọlọ́run jẹ́ ọba jẹ́ fún yọ máa dá sí. Àtàwa náà tá àṣà sùn, Ọlọ́run jẹ́ ọba jẹ́ fáwa náà o. Tọ́lá wa kan wà á níṣẹ́ kọ́ wípé akànrin tí a nu Ọlọ́run lọ, Ọlọ́run kọ́ máa kàwé àánú ẹ̀ kúrò lórí kálukú. Ṣé rí ìwọ tọkùn ẹ bá balẹ̀ pé wàá rí orí Ọlọ́run nìkan tó ń retí ẹ̀ tọkùn ẹ̀ sì balẹ̀, o lè yáwó kò fi pa ẹ̀ràn léyà nítorí ládá tó wà ń bẹ̀. Ẹ wo ládá ẹ̀ bó ṣe tó. Anábì òsì ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀ pé ó pẹ́ràn tó bá dàgbé àwọn Ọlọ́run, ẹran yẹn náà wà nù tí anábì ní hijab tó máa jẹ́ á dúró báyìí lẹ́nu ọ̀nà náà tá jẹ́ gàgà wọn dáa. Eléyìí ò gbọdọ̀ wọná tiẹ̀. Ó fi òun pa léyà, ó fi òun sí lọ nígbà tó wà láyé. Kí ló bá tọrọ ẹni máa rí bẹ́ẹ̀ nígbà táníyàn tó fi pẹ́ran yẹn tó bá jẹ́ nítorí tọ́lọ́run ni? Ọlọ́mọṣẹ́ fún alágbọ̀nyẹ ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá wa pẹran, à ń fẹ́ kẹ́ni tó pẹran kó jẹ́ ń bẹ̀. À ń fẹ́ kẹ́ni tó pẹran kó fáwọn ará ilé ẹ̀jẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀. A sì ń fẹ́ kẹ́ni tó pẹran kó fún àwọn aláìní. Mo ti pín sí mẹ́ta lẹ́yìn o. Ìwọ tó lẹ́ran jẹ́ ń bẹ̀. Ìwọ tó lẹ́ran fáwọn ará ilé àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Ìwọ tó lẹ́ran fún àwọn aláìní. Nǹkan kan wà tí mi ò wá fi kún. Mi ì sọ pé yìí tẹ́ ẹ pẹran méjì kẹ́ ẹ ṣe pàṣípààrọ̀ láàrin ara yín. Àyífẹ́ ni tó ń pẹran lẹ́ran mọ́. Àwọn tí wọ́n pẹran, àwọn tí wọ́n pẹran tá a tún lè fún lẹ́ran làwọn àfá. Nítorí wàhálà wọn, torí wàhálà wọn tó pọ̀. Ẹ ṣe dáadáa sáwọn àfá o, ó dáa gan o. Ẹrẹ ẹran fáwọn àfá. Mo ṣe wá sí wọn lánàá, ó lé ó gbọ́ná ara àwọn èèyàn. Gbogbo àwọn míì wá ń kí bàbá ìmú ẹ ṣeun, bàbá ẹ máa tó ṣe ń kí ẹ ṣeun, torí pé àwọn àfáà ni wá sí yẹn bá wí. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ń ṣàwọn nǹkan tá à ń sọ yẹn, ṣe mọ̀ pé owó ní kálukú wọn wá. Nígbà táwọn àfáà yẹn náà jẹ́ lè mọ́mọ́ mọ́ṣáláṣí àtàwọn àfáà àdúgbò yìí, ó lẹ̀ mí ìlú tẹ́ rántí wọn ládùúgbò wàhálà tí wọ́n ṣe lórí.
Ó sọ̀pọ̀lọpọ̀ àfáà lórí ìdàkudà, ẹlòmí náà fẹ́ ìdàkudà kò fẹ́ jẹ kújẹ, á kí wákàtí 5 fún yín, tòun ti bẹ́ẹ̀ ẹ̀ fún ní nǹkan kan rí. Bẹ́ẹ̀ bá bímọ ẹ̀ pè, njó ẹ bá kú ẹ̀ pè, ìyá yín kú ẹ̀ pè, bàbá yín kú ẹ̀ pè. Òkú mi ta bá bàbá yìí lọ́nà ìjúlẹ̀ báyìí á jẹ́ máa fọ́ ọwọ́ lójúmọ́lẹ̀ ìwọ̀n ni bàbá rẹ̀ kò sí ní ìwojú ẹ̀ mọ́ àwọn alátọ̀ọ́ ọwọ́ lójú. Gbogbo àwọn wàhálà táwọn bá ń ṣe ẹ̀ ṣe dáadáa sí wọn. Lọ́rọ̀ bó ti yé, wáàsí ti yé pọ̀jọ́ mẹ́yìn àwọn àfáà ní wá lánàá. Torí bẹ́ẹ̀, ọdún iléyá tó wá dé yìí, ẹ ṣe dáadáa sáwọn lè mọ́mọ́ àdúgbò yín, ẹ ṣe dáadáa sáwọn àfáà àdúgbò yín, ẹ raṣọ ọdún fún wọn. Ẹ wo láàárọ̀ yìí, a wà ní àdúrà ààfin tá à ń ṣe mọ́sálásí nísìnyí. A wà ń bẹ̀ láàárọ̀ yìí. Tẹ́lọ̀ mi wá pè mí, bàbá bàbá wà bẹ́ẹ̀. Ọdún ẹgbẹ́ ìsàkó ní ẹ̀yọ́. Wọ́n ní mi tí ìraṣọ ọdún ní oníwàárí. Torí ẹ̀sìpẹ́tì mi ti rán aṣọ ọdún láì oníwàárí. Náà, mo wá sọ fún pé tó bá máa tọ́ra sọ́tún la, wọ́n á gbé wá fún un. Ó wá bí léèrè pé aṣọ mélòó torí màmá ti máa fẹ́ ránṣọ kì í jẹ́ yọkan. Mo lẹ́yọ̀ kan náà ni o. Bàbá pẹ̀lú wá ní àwọn ṣe lè jẹ́ yọkan pé méjì méjì pé kíkà kan náà wà bẹ́ẹ̀ kọ́rọ́ tàwa méjèèjì máa ní ẹ̀yọkan lágbára mi, ẹ̀yọkan lágbára mi ká. Èmi àti wọn wá jọ ń sọ bẹ́ẹ̀ ni bàbá balógun náà sọ bàbá yìí méjì àwọn tó bí mẹ́ta yẹn rárá ẹ̀yọkan lágbára mi. Ẹni mọ̀ sọ ìyẹn sẹ́yìn. Bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó raṣọ tó léyà fún rẹ̀ kò pọ́n yín lé. Lọ́wọ́ pọ́n yín lé. Kò pọ́n yín lé náà. Lóò mọ lọ́wọ́ tí mo lè fi ra o. Bẹ́ẹ̀ kò pọ́n yín lé. Òun ni bàbá pàtó yín náà tó fi ń sọ pé àtàwọn náà àtàwọn náà. Ẹ̀yìn bàbá pàtó yín náà raṣọ ọdún fúnra wọn. Ìmọ̀ yóò ti ẹ̀rí raṣọ ilé ọdún ní agbára mi lẹ́rà. Lẹ́yìn tàwa fún káwa ó fi wọ́n lọ́rùn ilé orí bẹ́ẹ̀. Sọ̀tọ̀ yẹ ẹ ṣe dáadáa gan-an sáwọn àfà nítorí wàhálà táwọn àfà yẹn náà ṣe ọlọ́pàá ṣe ló tó. Náà ṣe rí àwọn wà nínú oṣù bẹ̀rẹ̀ níjà báyìí. Anáwọ̀ sàṣàlá sọ fún wa pé kò sí ọjọ́ kan nínú àwọn ọjọ́ tá ń lò ní ayé tó ṣe wípé a lè ṣiṣẹ́ rẹ̀ pẹ̀ tíṣẹ́ rẹ̀ yẹn tẹ̀sùn wọn tó tó àwọn iṣẹ́ rẹ̀ tá a bá ṣe ní ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá Zulhijjah. Nínú àwọn iṣẹ́ tá a wá lè ṣe láàárín ọjọ́ 10 yìí, a ti bẹ̀rẹ̀ látàná, a parí ọjọ́ 10 yẹn sọ́jọ́ ọdún, a lè gbààwẹ̀, a lè ṣe nàwáfíì, a lè ṣe tìláwà Qur'an, a lè ṣe sọ́dápọ̀ àtàwọn ìbàdá àti lóríṣiríṣi ká lè rí pa àṣàdúrà tó pọ̀, ká ṣe kìyàmù lẹ́yìn tó pọ̀ dáadáa, tó ká lè bá àgbà àwọn ládàá tàbí náà sọ wípé ó wà nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá. Abẹ́lẹ̀ wọn má ṣe fún wa ní àgbẹ̀lẹ̀ ọ̀lọ́. Ṣe rí nínú súnà àsìkò yìí, gbogbo ẹnìkan nínú wa tó bá ní lẹ́mìí wípé òun fẹ́ pẹran léyà ní kété tí oṣù Zòlìhíjà ti yọ látàmọ́ yẹn ń sìn, ó ní mú nǹkan kan kúrò lára ẹ̀ mọ́, ó ní gẹrun, ó ní ṣe, ó ní gé ìkànnà, kódà irun yọ sí lára mo fẹ́ jà ò ní já, irun mú ò ní já, àti gbogbo ẹlẹ́bẹ̀ẹ́ irun ojú everything títí tí wàá fi pa ẹran. So súnà nígbà Muhammad sọ̀sọ̀rọ̀ ìtàn kan ló sì bí súnà yẹn, ṣùgbọ́n kì í ṣe òní. Jímọ̀ ọjọ́ 8 òun lọ́jọ́ Àràfá. Bí ò bá tiẹ̀ wá nígbà gba àwọn ìyókù, rí pé ó gba àwẹ̀ ọjọ́ yẹn o, rí pé ó gba àwẹ̀ ọjọ́ yẹn. Ànábì sọ pé ẹni tó bá gba àwẹ̀ ọjọ́ Àràfá, ẹ̀ṣẹ̀ ọdún 2 ni wọ́n máa parẹ́ fún, ọdún kan tó kọjá àtọdún kan tó ń bọ̀. Ẹ bí ládàá ẹ̀ṣẹ̀ tó. Torí bẹ́ẹ̀, ẹja rí pa àgbà àwẹ̀ ní Jímọ̀ ọjọ́ 8. Ọlọ́run ẹnì kan bẹ̀rẹ̀ ìbéèrè kan lọ́wọ́ mi kí n sáré dáhùn. Òun ni wípé ṣáà lè pé nígbà tí bá Àràfá jẹ́ Jímọ̀ nísìnyí, tó sì jẹ́ pé nínú súnà àyí máa dá àwọn ẹjọ́ Jímọ̀ gbà nígbà tó ti jẹ́ pé Àràfá yẹn ó lè dàgbà. Wọ́n lè ti ó lè dàgbà dáadáa, kò lè wọ̀ kankan nígbà tó ti jẹ́ pé Àràfá. Tó bá wò ó fẹ́ ní súnà yẹn pé Ọlọ́run kú sí àwẹ̀ wà lálàmísì náà tẹ́lẹ̀, kúkú gba àlàmísì kó sì tún gba Jímọ̀. So àwọn ní sọ pé kó gba Jímọ̀ kó gba Sátidé, torí Sátidé lọ́dún, a sì gbọ́dọ̀ gba àwẹ̀ ní ọjọ́ ọdún. Àkókò lọ́sàkọ́lá ilé wọn.